It is well. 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 Finally, remember, he has been able to put us on his shoulder. Tomorrow is another day that we're going to start another day. We're going to start another life. Today is gone. Tomorrow is older than you. But no matter what you're going through right now, no matter who hates you, no matter who don't like you, no matter who don't want to see your face, no matter who don't want to celebrate you, I want you to understand this. Everybody cannot be your friend. We will know tomorrow. Those that will cry, those that will weep, those that will jump, nobody will get to the grave with her. Everybody will follow her and they will say bye-bye. Someday they're going to say bye-bye to us like that. Someday they will say bye-bye. Someday some people that will see as friends today are not going to be there. This is the only time you have to repent. The only time you have to pay attention. The only time you have to change your mind from hating on people for no reason, for attacking people for no reason, for fighting people for no reason. But no matter what, my shoulder. This is for you. This is for you. This is for you. This is for you. You have to be strong. You have to be strong. You have to keep moving. You have to keep moving. You have to keep moving. That is why you are a man. Everybody knows. That is why you have to keep moving. Because you'll get to it. Don't give up. Keep climbing. It's a new season. It's a new time. I wish you have a great time. You raise me up. Nothing is wrong. Nothing is missing. Nothing is missing. You are not left alone. God is with you. He's with you in all you do. He's with you on your step. Àwọn ó máa fi wálẹ̀ báyìí lọ. Ẹkún tó pa wáyé ni pé kò dágbére, kò tiẹ̀ fún wa lára. Bó ṣe máa rí fún àwọn akọni nìyẹn, àwọn nínú eré. Gbogbo ohun tá a bá ṣe, ká máa ṣe bẹ́ẹ̀ nípa ṣe nǹkan kẹ́ni. Mi ò wá gbàdúrà fún yín o, mo wá sọ fún yín wípé ogun láyé tá a bá ti lè kọjú sí, a ò lè já. Tó bá kọjú sí yín, kẹta. Tó bá kọjú sí yín, ẹ̀yẹ́ wò. Tó bá kọ ẹ̀yìn kan, ẹ wú èrò ara yín pa wípé jọ́kanjọ́kan lẹni tá à ń pè lénìyàn ni ò ní sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tá a pè léèyàn, tá a pè lọ́rẹ̀ẹ́, àsìkò yìí la máa mọ̀ wọ́n. Tó bá ti rẹ́ni tó sọ wípé tó bá ti bojú ẹ̀yìn, èmi lórí. Má bojú ẹ̀yìn wẹ̀yàn o, Ọlọ́run ló máa rí o, èèyàn lèèyàn máa jẹ́. I cannot keep talking to you. I will still come back. But I pray God will give you fortitude to bear the burden, and that the grace of God will not depart from you. My sister, it is well with you. Where? Is she still crying?
That was why I told my son, "Please follow me. Help me to be strong." I told my daughter, "Please follow me. Help me to be strong." No matter what it is, why are we pained? Because she was a woman of impact. A woman with golden heart. A woman that does not want anyone to suffer. She loves bringing everyone together. But I'm talking to all of you right now. I came because of everyone. I came because of you. I came because of him. I came because of all of you. Grow in faith. Grow in courage. Grow in power. She hasn't done bad. Àìpọ̀lọpọ̀ èèyàn ló yá wèrè nísìnyí tí wọ́n sọ pé wọ́n ń tọrọ ikú fún. Ẹ jẹ́ kí n fi lè parí ẹ̀ lédè Yorùbá. Mo lọ sílé olówó kan ní Àbújá. Olówó yìí wá, màmá ẹ̀ kú, olówó yìí ń jọra mọ́lẹ̀. Ibi tó ti ń jọra mọ́lẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún pé kí ló ṣe ẹ́, màmá ẹ̀ ló kú ló fẹ́ torí ẹ̀ para ẹ̀. Jẹ́ káwọn jọ délé àwọn. Ìgbà tó máa jọ délé olówó yìí, olówó yìí ní kán ṣí yàrá tó wà lọ́ọ̀kan. Ìgbà tó máa ṣí yàrá tó wà nílé ọ̀rẹ́ títí ẹ̀ tó pàrọwà fọ́rẹ́ ẹ̀, ìyá ẹ̀ ló ń bá bẹ̀. Ìyá yẹn ń gbó bí ajá. Ó ń gbó bí ajá. Ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún mi pé ìyá tiẹ̀ ló kú ló ń banújẹ́. Òun ti ń gbàdúrà kíyàwó kú over 14 years. Ńṣe làwọn ti mọ́nú ilé tòró ń gbó bí ajá. Ẹ̀yin ọ̀rẹ́ ò mọ̀ wípé ohun tó ń gbé sábẹ́ aṣọ ojú ohun tó ń pa wọlé kọ lọ. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀, ṣé kíyà ẹ̀ jí kó máa gbó bí ajá kíyà tó ń kú? Ìgbà yìí lolówó yìí sọ pé òun gbà fọlọ́. Ó gbà fọlọ́, ó gbà fọlọ́, kò sí tá a máa ṣe sí. Kò sára tá a máa dá. Oníkan ti mú nǹkan ẹ̀ nìyẹn. Ìwọ ni kò wá yẹsẹ̀ ọwọ́ ẹ wò. Àtọ̀rẹ́, àtàrà, àtẹni tó mọ̀ ṣe, àtẹni tó kọ́rọ̀ jọ, àtẹni tó kó góòlù jọ, àtẹni tó raṣọ jọ, gbogbo ẹ̀ àjọ là ń dá. Tó bá dijọ́ kan, a ó kó. Ohun tá a lè fún àǹtí tó lè múnú ẹ̀dùn, òun là ń ṣe lọ́wọ́ yìí. Àti ọ̀rọ̀ tí gbogbo wa ti sọ, àti ìgbà tí wọ́n bá sùn nínú Olúwa, torí ìjọ́ kan gbogbo wa la ó dágbére fáyé. Ẹnu tó ń sọ̀rọ̀ ò ní lè sọ̀rọ̀ mọ́, apá tó ń gbé apá ò ní lè gbapá mọ́. Èní ló ní láti rẹra ẹ sílẹ̀, ṣùgbọ́n tó bá di ìgbà tó máa wọnú ilẹ̀, wọn ò ní lè sọ pé ẹ jọ̀ọ́ ẹ má gbé mi sínú ilẹ̀ yìí. Wọn ò ní lè sọ pé ẹ má kàn mú sí yìí pa. Wọn ò ní lè sọ wípé ẹ má dà yẹ̀pẹ̀ lé mi lórí. Lẹ́yìn tí a bá kúrò ńbẹ̀, ìdin á wá, kòkòrò á wá, ikán á wá. Kò sẹ́ni tó máa sọ pé kí ikán má jẹ wọ́n. Ìgbà tó wà láyé ló lè lé mosquito. Ìgbà tó wà láyé ló lè fumigate. Ìgbà tó wà láyé ló lè sọ pé kí nǹkan parẹ́. But above all, we just want to say thank you, Lord. I pray the Lord will be with you. God will love you. God will protect you. In our group, nobody will die. In Jesus' name we pray. Amen. Thank you.
Ladies and gentlemen, please, a very
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá.